Lára ìdùnnú Ọ̀fà.
Lára ìdùnnú Ọ̀fà.
Ìdùnnú Ọ̀fà tòní tẹ̀lé fọ́ọ̀rọ̀ sẹ́yìn ó wà.
Ó wà.
Lára àwọn ìdùnnú Ọ̀fà. Ìyàwó wọn nù.
Ìyàwó wọn.
Ńgbà mo kọ́ tí nǹkan sọ tẹ̀ kan, mò ń sọ tí pé ọmọ mi ni wọ́n nípìnlẹ̀. Àmọ́ kódà kó sọ. Bínú ló fẹ́ràn bàbá rẹ̀, bàbá rẹ̀ pọ́nlé ìyá rẹ̀ nù. Mo ti yí padà, ó kí ìyá wa nù síra bó ló lè. Rárá, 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 rárá. Ẹ má ṣe bá ẹ bá kí bàbá wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ọtí ọmọ jẹ́ tí a bí Àìsá, ìgbà tó fi ànábì tẹ́ wọn ò sí ní ẹnu wọn. Kódà bàbá rẹ̀ ní wọ́n fẹ́ tẹ́ sí i. Nítorí tí Àìsá provoke ànábì. Tí Abubakar gbà ní etí fòlà. Ànábì ní yé ọ̀sùn fọ́ mi ní etí. Ó lè nà ànábì lọ nà mí. Kí ó lè rè. Ó ní bò mo ṣe nà. Ó ní Àìsá, Àìsá tó gbá létí, direct or indirect, ẹ̀jẹ̀ mi ti wà lára rẹ̀. Sọ lè nà mí ni. Wọ́n bá bí nǹkan. Abubakar sọ ẹkún jẹ́ lẹ́mìí rẹ̀ fẹ́ bọ́. Ó lọ sí nà mí. Bẹ́ẹ̀ ni kẹ́rí ìyàwó èèyàn tó ga kẹ́mọ̀ ní classmate yìí ni ẹ sínú rẹ̀ ní school. Ìwọ sí wáyé lu kádàrá tó yàn tí wọ́n ń dààmú kádò ní. Wọ́n kọ́ ọkọ̀ nílé yìí wọ́n rántí rẹ̀. Wọ́n tẹ́ fi ka sẹ́ńsọ̀.
مصابيح علمي بين نور سمائه.
Mo kì í. Mo dábì mọ ọdún tí a ti ń jẹ́ bàbá àtọmọ́ bọ̀. 500,000 yẹn ó ti wọlé sínú àkáǹtì mi nísìnyí.
إذا رفع الزمان عليك شخصا.
Ẹyọ́ máa mi, ó ti ró tó.
وكنت أحق
Ẹ́ ilẹ̀ ta sí.
منه ولا تصاعد.
Àwọn àti sẹ́yìn láti bẹ nísìn more than 27 years ni. Pẹ̀lú alájà Mùsùlùmọ́tù Balógun ọlọ́run bá kẹ́ bá gẹ́. Màmá tó bí ọlọ́fà náà. Ìyá orúkà ọlọ́run bá kẹ́ orúkà ọmọ rẹ náà. Bẹ́ẹ̀ ló rọ wí.
ولا تكن الذي تدري فيه.
Ẹni tó kún ọwọ́ ló ọ̀fà wá nìyẹn. Táà ti di bàbá àtọmọ bó rọ wí.
يميلك إن دنوت وإن تباعدت.
Ah, ziki kéwú bẹ tààrà.
إذا
Kéwú wá tààrà.
رفع الزمان
Gbogbo àtàwọn ṣẹ̀rí mi, àwọn tún ẹlẹ̀ síra wọn jọ́nà lọ́wọ́.
عليك شخصا.
Tó ń bá fàtì, ajé àná tó gbé bẹ́lẹ́kàì. Gbogbo wà sí ti bá lọ lóòrù àjọ máa lọ káàkiri o.
وكنت
Ẹ má wò báyẹn o. N tó bí nǹkan dé ọ̀nà ti di gẹ́gẹ́gẹ́ àti tó báyìí nígbà yẹn o. Pàápàá tá a máa ń ṣe wá sí káàkiri. Gbogbo wá sí ti bá ṣe ká lóòrù àjọ ṣe ni.
وكنت أحق منه ولا تقاعد.
Mo kú oríire, èmi náà jẹ́rìí ọmọ lónìí.
حق رتبته تجده.
Mẹ̀mẹ́sà.
يميلك
Ẹ̀jọ̀gbọ́n, ẹ̀jọ̀gbọ́n, ẹ̀jọ̀gbọ́n.
دنوت وإن تباعدت.
Ìjọ náà lọ́hùn tá à ń kó iká mọ̀. Kápẹ́lẹ́ àṣekà ní èrè kàní yóò máa jẹ lónìí. Yóò wá ní ní ìwọ́jú agbo yín ṣe ìkárí mi dé sí ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Mo ti pray ká mọ̀ bùjú kara tábìlì ọ̀rọ̀ mọ́ nù. Torí kíni? Torí kàtéyàn ṣe láàárọ̀ yóò máa jìyà lọ́jọ́ alẹ́. Lásìkò yìí 500,000.
أنيه حق رتبته تجده.
Àmọ́ra kan ọ̀ nílùú Navy.
تقوم
Ọ̀ má dánwò.
أنيه سنة تقاعد.
Mo kí bàbá wa lágòdì, bàbá Yàyà Murtala, Ajab Sùlíkà, Sùlíkà, Sùlíkà tẹ̀ rí yẹn, Sùlíkà, Sùlíkà tẹ̀ rí. Ah, Sùlíkà, ẹ̀rọ kò ní fa Yúsùfù lásán ni, òun kọ́, orí tó jùlọ ni.
Orí tó jùlọ ni.
Sùlíkà ìmọ̀ sọ fún Ọlọ́run pé fọkọ mi hàn mí. Fọkọ mi hàn mí. Àwọn máa ń dá lójú oorun pé ọkọ rẹ̀ Mísírà ló wà, ọba sí ni. Àmọ́ àwòrán Yúsúfù náà máa gbé wá. Bẹ́ẹ̀ ni. Ló bá ti torí ẹ lọ lu Mísírà, ó débẹ̀ yóò fẹ́ ọba, ọkọ̀ bá jọ Yúsúfù mọ́. Ìbànújẹ́ ní bí ń gbé pẹ̀lú ọba yẹn. Tí mi túmọ̀ sí pé ẹjọ́ mi ò fẹ́ ẹni tó fẹ́, ẹni tó bá tẹ́ lọ́rùn ní ẹjọ́ fẹ́. Ẹ̀yìn ìyá tẹ̀ wá ń bí ẹ má fọmọ sọ̀kò. Ẹjọ́ sáàtì fún tó bá fẹ́, tó tẹ́ lọ́rùn, ìdùnnú rẹ nu. Àríbidé sí ò gbọ́.
Wọ́n gbọ́ bàjẹ́ bàjẹ́.
Ẹ̀ ń gbọ́. Ńjọ́ tí wọ́n ra Yúsùfù lẹ́rú tó wá rí ní yìí. Ẹni tí ń rí gan ni mo tó jẹ́ ó sì èrè pẹ̀lú Yúsùfù nù.
Allah.
Ìfẹ́ ẹ wá jẹ́ sọ fún ilé ọ̀dẹ̀ ní kí ni. Nígbà tí Yusuf wá di ọba wá ń kíyàn ká, Sùlíkà wá sínú ìlú mo ti darúgbó. Sùlíyà wá ní ẹnà kí pé kò tí kí yàn tán o. Ẹlẹ́nìkan bẹ lẹ́yìn ìlú tí ń kí ẹni tó sọ di ọba gangan kí. Bí báwo ó ní mo fẹ́ wẹ́ni tó sọ mí dọba lọ. Yóò débẹ̀ ló bá dìyà arúgbó. Kò dá Sùlíyà màmá. Sùlíyà lọ́mọ mímá. Bẹ́ẹ̀ ni, ó lè ní mo sọ ọ́ dọba. Ó ní bò lẹ́ sọ mí dọba mọ̀. Ó ní tí ì bá purọ́ mọ́, tí ì bá purọ́ mọ́, ọ̀ ní dé ẹ̀wọ̀n. Tó o bá dẹ́wọ̀n, ọ̀ ní rọ̀ àlá. Tó o bá rọ̀ àlá, ọ̀ ní di mínísítà. Tó o bá di mínísítà, ọ̀ ní padà dọba.
أمير حق رتبته تجري
Obìnrin. Dókítà. Ọlọ́wọ́ ní Yúsùfù fẹ́. Àá, ó ní lè fẹ́ Ọlọ́run níyàwó rẹ̀ látọ̀run lọ. Ó ló ti da arúgbó jù mí lọ́lọ́run níbẹ̀ ni àjẹ́ kọ́kọ́ lórí súnmọ́. Àjẹ́ kó rí súnmọ́ ni òjò bímọ fún un. Tó bá ti fẹ́ súnmọ́ báyìí, àmọ́ àǹjẹ̀nú ní máa ń ṣe bí rẹ̀ ní máa ń kó sí abẹ́ rẹ̀. Àǹjẹ̀nú ní bá lò pọ̀ ń sọ ọdọ́mọge fún ọ.
Allah. لا تقل الذي تدريه فيه.
Ní gbẹ́sọ̀ sùn ní ká di ọmọge padà. Ní Yusuf wa padà wá fẹ́. Ó padà fẹ́ àwọn àbọ̀ òtún tíra débẹ̀, ó padà fẹ́. Tíra rẹ̀ ń bẹ lọ́ọ̀ tó kó padà fẹ́.
تقى ممن
Tẹ̀síwájú bí àjẹ́.
Àá.
أمين حسن تقوى.
Bàbá.
تقى ممن.
Wọ́n kàn sọ̀tàn, wọ́n kàn gẹ́lẹ́ lérè pé ni. Àá.
أمين حسن تقوى.
Mo kí sùn ní kàtòrí náà. Mo kẹ́yìn ìyá tẹ bí Sheikh wa Aríbidé sí. Wọ́n tọ́ sọ bá ń lọ bí ẹ lóòótọ́, sọ bẹ́ẹ̀ jákè dáadáa. Ẹ sọ bẹ́ẹ̀ jákè dáadáa. Àwọn ájìá ájìá. Ẹ̀yìn. Àyíyànú.
Hiya hiya hiya.
Ìyá ìyá.
Hiya.
Só ti pé mi.
Ara. Hiya hiya hiya.
Ìyá. Mo ti ẹ̀sìn ní ọ̀yìn.
Hiya hiya hiya. Ń bọ̀, èmi náà ń bọ̀.
Ẹ̀fẹ́ ti wá.
Ń bọ̀.
Mo ń bí ọkọ yìí kọ́ mọ̀ ti wá.
Hiya hiya hiya.
Mo kí ẹ̀yin olórí ilé tí ẹjọ́ kan yóò dèrò lẹ́yìn. Tẹ bá níyàwó àfáà tó jowú, alásàlátù ní òde lọ tẹ́.
Yes sir.
Ẹ̀ tí ń gbájú kí lẹ́jọ́ ń sọ, yóò kàn lọ gbé ẹ̀bà gbóná ní màá lọ́rọ̀ lẹ́yìn o. Èyí ò wá sàlátù mọ́ nù. Jàmá, nígbà tẹ́ ẹ̀ jowú kẹ́ máa lù yẹn lálù fọ́ lójú. Ta ni wọ́n ń gba yìí lónìí? Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń gba yìí ni. Ẹ̀ wọ́n gba yín tí ò fẹ́ rú Aríbidé sí ni. Wọ́n ti rán wọn sẹ́pa níbi olóbìnrin lè. Ẹ̀ wọ́n tẹ́ ń kọ̀ǹtúrò ni. Gbogbo tí ń bẹ lábẹ́ ọkọ ìyàwó lónìí. Gbogbo ìyá ò gbọdọ̀ rí kí ọmọ kì í. Bẹ́ẹ̀ bá fẹ́ Aríbidé sí, ta ní òkúnlẹ̀ kí nínú wọn? Jẹ́ ẹ̀tọ́ ọmọ wọn ni. Ìwọ náà ní pé àfà ẹnu rẹ wọ nígbẹ̀. Kí ló bàjẹ́ lára wa? Gbogbo tó dà wá lá nílò ní. Ó sú ọ̀tàrà fún wa. Mo kí sáyẹ̀dá àfà, ọmọ àfà, ìyàwó àfà.
Allah.
Bàbá ńlá bàbá ọkọ wọn àfà ni. Ọkọ wọn àfà ni. Owó wá já, owó wá já. N fẹ́ dá ọkọ wọn ni. Ẹlòmí ó sì kọ́ kó lójú agbo yìí. Pé ẹ sẹ́yàwó lágbájá tàbí gbókọ rẹ̀ ni. Ha máa ṣẹ̀fẹ̀ ń gbọ́ Alájì àwa Ibrahim.
Ìyàwó wọn lò. Àwa la ní nǹkan wa lọ́fà, ọmọ wa lọ́fà, ìyàwó wa lọ́fà, TNT tiwantiwa.
عليه حق رتبته تجده.
Àṣírí ìbọn ṣe kí ni mọ́tí bàbá rẹ̀ ṣe, àṣì ọmọ ní máa jèrè. Lọ́jọ́ bàbá yín kú ọmọ kéwká tí wọ́n ń dààmú lórí ọmọ ọlọ́mọ, ẹ̀wẹ̀rẹ̀ tẹ́ jẹ lónìí. Ẹ̀yin lè ṣe ọ̀rọ̀. Ọ̀rọ̀ kú òní kó jóbi. Bí ẹyọ wọn yín kú ọ̀rọ̀ mi tẹ́tí bí níṣe yóò ṣe. Ó ní ẹ̀yin obìnrin tẹ́ wàá bí ẹ̀tọ́ ọmọ yín o. Bẹ́ẹ̀ bá tọ́ ọmọ yín, ẹni tí ó padà fẹ́ padà jèrè. Báyìí pako, báyìí àsálà, báyìí sọ́kò rógbò. Irú ẹgbẹ́ rẹ ni ó padà fẹ́. Ẹ̀tọ́ ọmọ yín kẹ́ upgrade wọn kí wọ́n lè bá fẹ́ ẹni tí ó gbádùn nínú ayé. Kì í sọ ọmọ tí wọ́n bá lòpọ̀ nílé àkọ́kù ni ó fẹ́ ru ọkọ̀ eléyìí. Kì í ṣe tí wọ́n bá lòpọ̀ nínú ọkọ̀ tọkọ mi láàrin field tí wọ́n sì kíkì ọkọ̀. Ọmọ rẹ ní mì, ọmọ rẹ ní rẹ́sì ní bọ́ọ̀lù nínú ọkọ̀.
عليه حق رتبته تجده ينيلك إن دلوت وإن تباعدت.
Àsàlátù ala nabi karim.
إن الصلاة
Ẹni wá kà ní sàlónì lójú bàbá kí.
على النبي دواء.
Torí tàbá sọjọ́ bí ànábì, wọ́n tí ó pọ̀ jù bẹ̀ ní àdís àwọn àhádìfẹ̀ àwọn ọ̀rọ̀ ànábì Muhammad.
تشفي جراحا.
Ká máa ka àwọn ọ̀rọ̀ ànábì gẹ́gẹ́ bí ọmọ mi sí ń kà á lẹ́ẹ̀kan. Mo rí ẹ̀kọ́ mi lónìí o. Ọmọ wọ̀nyí dá ní ẹnu bí àpá àwọn. Dẹ́kun mẹ́jọ lójú. Kú ọbẹ̀, kú ọbẹ̀, kú ọbẹ̀.
تشفي جراحا.
Ọ ti wà láàyè rẹ tó ti dá bá ọ. Ó ti provoke mi bá.
لمن يكون سقيما.
Àti yóò bá lóbi tìlọ lédè rẹ̀ sí. Lọ́yọ̀ rẹ̀ sí iná, wọ́n ní gbogbo àfáà tó bá fẹ́ sí àfáà lónìí. Ẹ gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, àtàrbiyatu bil qudwa. Ẹlẹ́ẹ̀kejì, àtàrbiyatu bil aada. Ẹlẹ́ẹ̀kẹta, àtàrbiyatu bil maw'iza wan nasiha.
Allah.
Gbogbo ẹ̀rẹ́ tí ó bá sáàfáà lónìí, àtàrbiyatu bil qudwa. Ǹjẹ́ ọ sí wò kọ́sẹ̀ fún ọmọ kéwù rẹ? Ẹ̀yin àbá àtẹ̀yẹ fẹ́ máa kọ́ ọmọ kéwù. Ọmọ ò lè jẹ́ disciple yìí because ọmọ tó bá jọ yín ti sórí ibú. Ẹ wo kúdù àtàrí bàbá. Gbogbo ọmọ wa ń ka kéwù lórí. Àríbidé sí ráàyè tọmọ kéwù. Mẹ́sẹ̀jì sì náà fún wa kì í ṣe àánà àlì bàbóun. Èè ṣe kéwù rádaràda. Kéwù tó jìnnà lọ́mọ wọ̀nyí ń ké. Tí fi túmọ̀ sí pé àwọn gbáláwo omi. Bí àáfàá bá ṣe ní lọ́mọ kéwù rí òrì. Gba àfáà lónìí social media kágbé kìíní síwájú kọ́lẹ́jà àfáà kọ́lẹ́jà àfáà àwọn omi ò tiẹ̀ wá takò. Ṣùgbọ́n mẹ́sẹ̀jì tẹ̀ fún ara ayé kò dáa rárá. Ẹ̀kọ́ bẹ̀rù. Kò sí bí kódùwà. Babalágodi. Àṣẹ kódùwà yìí ni pé yàtọ̀ sí pé akọ́ ọmọ ní kéwú, kí ni ṣe sí àfáà tí ọmọ lè kọ́sẹ̀ tí ó fi dè èèyàn rẹ̀ bí tẹ́ ti bí. Ẹ dákun ẹ kọjú sí mi kí n kọ́ sọ̀rọ̀ àfáà kí n tó sọ̀rọ̀ ànábì. Jàmáà, kò sẹ́ni ó pé tá àfọ́ lọ́hùn. A ní pásínàtì wà tá a gbọ́dọ̀ transfer rẹ̀ sára ọmọ kéwú. Ẹni bíi kí ni ìwọ àfáà lọ́mọ tó ṣe ọ́tọ̀ fi mu sìgá. Àmọ́ mọ́ mú lójú ọmọ kéwú, mọ́ sì ràn wọn. Àtàrbíyatu bil qudwa. Wọ̀n ọmọ bí ọtí tíra dé tó lè gbé tó kàn lọ́rọ̀ rẹ nù. Mọ́rin náà lójú rí alóṣùmọ́sù àbẹ̀rẹ̀ mọ́tọ̀. Bọ́bá bàtà ara ẹ̀jẹ̀ tó máa bọ̀ álé ọwọ́ àkójọ wá rán ọmọ kéwú. Tó ọba rán wọn ní mẹ́wàá, àwọn náà mú márùn-ún kí wọ́n tó wá bọ̀ ọ. Kéwú sì ní kí wọ́n wá kọ́, wọn ò ní kí wọ́n wá kọ́ àṣà wèrè tó ní. Wọn ò gbọ́ ni. Àtàfà tó fẹ́ bàtà ọmọ kéwú jẹ́ kọ́ńdọ̀mù ní mọ̀ náà. Ọmọ kan wá dààmú, ó tún kékeré tí ò dààmú wá fún bí ìbéèrè. Ó ní mo fẹ́ mọ béèrè. Gbogbo ọmọ kéèké tí a kóòtù. Kò sẹ́ni tí ò ní ìwà kan tí ń dùn pé Ọlọ́run ọmọ ò gbọ́dọ̀ jogún èyí lọ́wọ́ mi.
A gbọ́dọ̀ ṣe lójú wọn ni. Àwọn àfáà tí ń ṣẹ̀kẹ́ èkú lónìí, ọmọ kí wọn yóò mẹ̀kẹ́ èkú ṣe jù wọn lọ.
Bẹ́ẹ̀ni, tí ń padà wá sórí wọn náà.
Wọn ò tẹ̀lé wọn ni.
Àwùjọ kí ni
Aríbidísí máa dáyàn lẹ́kọ̀ọ́ ni, kódà kó ìṣẹ́jú 5 ẹ̀ gbádùn rẹ̀. Ẹ̀ tuntun máa ń gbádùn bá onímọ̀jẹ̀sí ẹ̀ àbá lùpọ̀lù sàlẹ̀ kòtò. Gbogbo àbá àwọn ẹni sọ̀rọ̀ ìṣẹ́jú 5 péré wọ́n sọ, wọ́n máa fọ́lọ̀ wọn. Tí wọ́n ti gbé àfáà mi sí kẹsàlẹ̀ yìí kúrò ni, tó yóò pòlùtì ọpọlọ mi. N tí ó sọ, èyí tó ti bẹ́ẹ̀ di kèfèrí.
Ìpìlẹ̀
Ẹ mọ́ padà o.
Wọ́n padà.
Ẹ wo ibi tó gbé ilé láyé lónìí. Gbogbo ọmọ kí ó ti kó wà, wọ́n ń fọ Èkó lẹ́nu. Wọ́n ṣe òkè mọ́sùn wọn sọ ọmọ Ìlọrin níbí. Wọ́n kó wọn fún yín láti ìdálẹ̀ ni. Kápẹ́lẹ́ ń ṣe dáadáa lórí social media ni wọ́n ní fún yín lọ́mọ. Ẹ má jẹ́ nìkan provoke yín kẹ́bi jọ wèrè. Àtàrùbíyàtẹ̀ bil àádà. Ẹlẹ́ẹ̀kẹta, àtàrùbíyàtù bil maw'izah wan nasiha.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kó tó kan wá sí àkọjá alukódùwà, àkọjá àdáàdà, kátó wá bọ́ sí wá sí. Wá sí àwọn àfáà ń sáré, kò dẹ̀ sí ìṣesí àfáà lára wọn mọ́. Àfáà tẹnukọ́ ọmọ kí ọmọ wa kí ó tó lẹ́nu pálágbá tó bí jù wá. Ọdún mélòó ń wò pa?
Ìlú tó kú.
Ẹmu láàyè ni o.
Láyé rẹ̀.
Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kú rẹ̀.
Ìlú tó
Ọmọ wa fi lé aláǹgbá wo gbóró.
Àwọn àgbàláyè.
Ìgboro.
Ànábìgá máa tọrọ gbọ́dọ̀ dákun tún àṣe. Tí mi ní bẹ́ẹ̀ ẹnìkan ò lè complete àfọlọ́.
Nǹkan wípé àwọn
Àmọ́ ibi tó o bá kù sí tó ti rà lára rẹ̀, má jára ọmọ ẹlòmíì ò rà.
Ìwà.
Ìjọ́ tí wọ́n bá bínú tó ronú tó yí padà, ọmọ tó kọ́ ní orí ibú ọlọ́mọ ní pè padà mọ́.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ lẹ́yìn ìyá
Ìyá.
tẹ́ ẹ lọ́wọ́ wa pọ̀dọ̀ yín lọ́wọ́, ẹ wá rán ọmọ yín lọ gbé fún dádì kékeré, ọkọ rẹ gangan ọbẹ̀ di àsáró, ọwọ́ gún iyán pẹ̀lú tọ́kì, ọlọ́kọ̀ọ́mọ rẹ bìnrin kó lọ gbé fún yàyà kàṣúà rẹ, yàyà kàṣúà, yàyà kàṣúà, yàyà kàṣúà, dègòdìá. Torí yàyà kàṣúà orúkọ kàṣúà ọmọ rẹ torí yóò jẹ́ yí ọmọ rẹ pé ìwọ gan ọlọ́dún ìyá rẹ ti gbó. Ṣé tí fún ìyá rẹ òwú ọ ni yóò kọ́kọ́ ọ̀rọ̀ ọmọ rẹ pẹ̀lú fóònù tó wọ́n náà. Ọmọ rẹ ń bọ̀ díẹ̀ díẹ̀, tó bá yá ẹ̀fọ́ yóò kíìsì ara yìí wà tọmọ rẹ. Orí yín jọ burú papọ̀ lọ́dún kan náà nù.
Ṣé Ọlọ́run mi ò. Lọ́dún
Kí wọ́n bẹ̀rẹ̀ wá sí.
tó.
ومن كان من أهل الكمال يحب أن
Tí bá wà lọ́dọ̀ yín, mo wà lọ́dọ̀ ara mi ni.
Akàkàlà.
يكون أخوه.
Gbogbo ara nísìnyí àìtí ìlú ara fún yín. Tí n bá kọ sẹ́pìn wá bóni ti pàdé sáyìdá. Bàbá sọ̀rọ̀ àmọ́ fóònù ara wa, àmọ́ fóònù ara wa. Àmẹ́yìn náà tún kún pé á sáré ibi dé sí ló pè mí. Èmi ń bọ̀, àwa pàdé 500,000. Oṣù mélòó ni wọ́n fi gbà ń sálárì?
يكون أخوه
Níbi àìkọ́sẹ́ fún yín.
مثله في كماله.
Tí n bá ronú pé kí là ń mú kúrò lọ́dọ̀ àríbidé sí, tí n máa bá tọ̀rẹ́ káàkiri tí n wá, bóni ti pàdé olóríire mi.
يكون أخوه مثله في كماله.
Tẹ̀mí ìfẹ́ káríbidé sí sọ tún ti sọ ọ́. Wọ́n ní tọmọ ni mo bá wá, mo sì lọ́rẹ̀ẹ́ lájọ jẹ́.
Akàkàlà.
Ọ̀rẹ́ mi ní kẹ̀. Àríbidé sí ọ̀rẹ́ mi ní kẹ̀.
Kàwú mi ni.
Very, very dearest to my heart. Ìmọ̀ abẹ́ kéèyàn serious. Wọ́n tó fi lè mú ànábì sọ pé
صلى الله عليه وسلم.
Ya bani Hashim anqidhu anfusakum minan nari fa inni la amliku lakum minallahi shay'a.
صلى الله عليه وسلم.
Ya Fatima anqidhi nafsaki nafsaki
Báwo?
minan nar fa inni la amliku laki minallahi shay'a. Tó fi lè mú ọlọ́ ànábì sọ fún Fátímọ̀ ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Sọ ìdáwọ̀ sílà, èmi ló sọ fún èmi lọ́mọ àfọ́ àlágbádá, èmi lọ́mọ àfọ́ àtàmàdò.
Ẹ̀wọ́ àǹkúrú àǹfùsàkùn mílẹ̀ náà rí. Kálukú ẹ padà ara yín mọ́. Àwọn bàbá yín ti lọ òde. Báyìí ò bá rí lórí wọn burú nù. Mọ́nìkà ẹ̀yọ́ bàbá àti ìpadà mọ́. Ẹ̀wá ń lọ ọ̀rẹ́ àbáyé bí omi òjò. Ẹ̀ kọ́ mi ní ìkalẹ̀ fún ọ̀rọ̀ tí ń bọ̀. Automatically omi ò tán níran yín nù.
Obìnrin yóò pè
Àwọn ń pè lọ́mọ àfa àgbà, wọ́n sì ń túbà bẹ̀rẹ̀ àdúrà ẹ̀ lékè. Wọ́n fún ọ ní máìkì ọdún orí rẹ̀ kodò. Ọ̀sán tó ti dàtí wo tíra lójú ọ̀sán tójú rẹ̀ òsì bọ́. Kò mọ tí òkè. Kí lè ń jọba àfa àgbà fún? Jàmá lára tí ẹni yóò máa ṣẹ́kù ẹ̀ méjì ojú Olúwa ni ó ti bẹ̀rẹ̀. Jàmá ẹni kí ni? Ismu ni ó ṣẹ́kù, rọ́sùmù ní símá.
Allah Akbar.
Ẹ jọ̀ọ́, sí mo ń communicate? Doctor, ismu ni ó máa kù, ẹ bá kí wọn ọmọ àfa àgbà lágbájá ní bọ̀ náà kẹ́ o, àmọ́ rọ́sùmù àwòrán bàbá rẹ̀ ò ní sí lára rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni bàbá rẹ̀.
Àtúwá ọmọbìnrin ọmọ aríbidé sí ọmọbìnrin
Obìnrin.
ní wọ́n ń da kéwúlẹ̀, wọ́n tún ṣe sáríù lórí. Ó ti kí àdísì yẹn tó yọ tó ní ayé ayé, wọ́n tún ṣe sáríù rẹ̀ lórí ọmọ àfáànù ó fọ́ kí ó sí wẹ́wẹ́ fún wa.
وما يجدي افتخارك بالأوالي.
Jàmọ́ ẹ̀jẹ̀ wí délẹ̀, ẹ̀yin ọmọ àfáà àgbà àtọmọ àfáà kéékèèké mẹ̀mẹ́ ní ó bí ọ. Kálukú sáwọn ìyàbá rẹ̀ ṣe tó àkílù àfúnṣakún mílẹ̀ náà rí. Ẹ̀lọ́ lára yín pè nínú fìtínà ní bọ̀ o. Ẹni kí ni bẹ́ẹ̀ bá múra kẹ́ palẹ̀ mọ́ dáadáa bí ẹ̀ bàbá yín, ẹ̀rọ máa kí bàbá yín lẹ́rù.
إذا لم تفتخر فخرا جديدا.
Ọ̀ wá ní nǹkan ní ibi kóńtà tó bí ọ. Ṣèbísọ̀ ìdákan là ń pa ìwé. Níran wọn lónìí, wọ́n ti fi nǹkan míì kù.
وخير الناس
Ẹ lọ wọlé kí o dáàdì wọn lónìí. Ẹ lọ wọlé kí o bàbá tó bí sáìdá ẹ̀. Pàtàkì tó kọ́ gbẹ.
ذو حسب قديم.
Ẹ ǹlẹ́ ẹ̀yàn ọmọ èèyàn ńlá. Àdíkọ́ máa fún ilé mílíọ̀kù lóde. Ẹ lè ṣe bí ẹ̀ tó bí tí í ṣe.
أقام
Àríbidẹ́ sí ìtàmílẹ̀ ń kọ ẹ̀ tó wá kọ́ sára ọmọbìnrin. Kàn ya ìmọ̀mù wa ní ọjà tuntun kó lọ wíjẹ mi.
أقام لنفسه حسبا جديدا.
Mo kọ́ ọmọ ọlọ́fà táyé ọmọ ilé màmá rẹ̀ wà ní ilé sọ̀yẹn. Ọmọ ìkan ní ọmọ ilé sọ̀yẹn ni mo ní ìjọ ti bí àti ẹnu. Àbí ìgbà mi.
وما الفخر بالعظيم الرميم وإنما
Ẹni tí máa gbẹ́bùn wá fún mi lọ́dọọdún ọmọ ọ̀fà ló náà.
فخر الذي يبغي فخر لنفسه.
Àsàlátù ala nabiyil karim. Ẹjẹ́ wa padà sọ́dọ̀ ànábì ní ìsìn.
إلا الصلاة
PRO.
على النبي دواء.
Àbí ẹ̀yin ìyá mi, ẹ̀yin obìnrin tẹ́ bí chief imam ẹ̀ní náà ni. Torí ara yín nìyá mi, obìnrin nìyá tó bí mi. Gbogbo yín, gbogbo yín, gbogbo wọn tẹ́ bí sì ní òbí wa pẹ̀lú ògbọ́n náà.
تشفي جراحها.
Ẹnìkan ní bóòní, mo ní bóòní, bóòní ò jẹ́. Ànábì Yakub, gbogbo tó bí lànábì ọ̀nà. Ibrahim tó bí Ismail àti Isaac, sáànábì ọlọ́pàá náà méjèèjì ni. Gbogbo ọmọ yín ní ó yàrá.
آمين.
Ẹ̀yin ẹ máa ń ṣe á ló ti rẹ̀ wọ́n. Dókítọ̀.
بمن يكون سقيما.
Doctor. Síìsì ńkọ̀, síìsì lédè sinimá. Pòfẹ́sọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ ìwà sí àgbáyé ìgbà lọ́rùn láìláì.
إن الصلاة على النبي دواء.
Díwà. Síìsì lédè sinimá. Pòfẹ́sọ̀ ní jẹ́ kó dé ìlú kan ní bẹ́ẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀ lórí wọ́n jẹ́.
تشفي جراحها.
Ah, bàbá mi mọ̀ kó rẹ̀.
يكون سقيما.
Ee.
تشفي جراحها من يكون سقيما. قد قال ربك
Jàmáà, ọ̀rọ̀ Nábì Muhammad.
في الكتاب مبينا.
Sẹ́yìn lẹ́ Agodi Ibn Abbas ló sọ̀rọ̀. Ibn Abbas tẹ́ rí yẹn, Abdullahi Ibn Abbas, wọ́n ìfẹ́ la ọkọ̀ ọmọ lórí torí bàbá tó bí ànábì Muhammad. Ọmọ Ibn Abbas, Ibn Abbas, radiyallahu ta'ala anhuma, òun àti bàbá rẹ̀, wọ́n jọ tẹ̀lé ànábì Muhammad.
قد قال ربك.
Àmọ́ tó yà mí lẹ́nu ní kíni, Ibn Abbas kò rí nàmọ́ gbà tí ó fi kú.
Allah.
Allahu Akbar.
Ṣé ẹ máa rí náà rẹ̀? Sọ ìdá orí ànábì nípò tí ò yẹ kó rí. Bàbá rẹ̀ ní kó lọ ziyara ànábì lọ́ba ń bẹ̀wò lọ sálámì Muhammad. Ó wá bá nígbà tí wáyí wá bá ànábì tó ní pé inna sanulki alayka qawlan thaqila. Tí mẹ́sẹ̀jì bá dé bá ànábì báyìí, ìmọ̀ ń fẹ́ǹtì ni. Ó lè lo wákàtí 3 tẹ́ bá ń bí nìkan kó tó lè fèsì. Bẹ́ẹ̀ ni yóò steve báyìí, ìmọ̀ nǹkan báyìí. Kódà ìkan bá lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ó sì jábọ́ lulẹ̀.
Allahu Akbar.
Njọ́ tí ìkókò ọba tó dákú bẹ́ẹ̀ gbogbo èèyàn sá lọ ni. Wọ́n gbè pípípípí, àwọn ń sáwọlé wárápá ni. Àdíjá ló wá súnmọ́ ni wọ́n ń fa sọ́ọ̀nù ńlá. Ó ní báyé bá sá fún ọ, yóò kú èmi nìkan pẹ̀lú rẹ̀.
La
Jàmá, ṣé Ìlọrin mo wà sá? Èmi sábà sí wà sí Ìlọrin.
قد قال ربك.
Ó dáa kí Àdíjá tó gba ànábì gan ní òjíṣẹ́ Ọlọ́run. Tọ́sí wo ló ṣe mú? Ṣé mo lè fàyà? Kì í sọ̀rọ̀ orí gbà, èyí ó tún lé jìnnà.
في الكتاب مبينا.
Ìgbà tí ànábì ní Jìbìrìlù máa bá ń sọ̀rọ̀, ẹ̀mí Àdíjá kọ́kọ́ mi, kò sí àfáà tí ìyàwó rẹ̀ máa gbàgbọ́ yányán àfi kọ́ lè ṣe bàbàrà. Tó bá lè ṣe bàbàrà yẹn yíwọ̀n yín mo ṣe jẹ́ mọ́nà lásán láti sùkú ní jó fún yín. Tani ṣe é lù? Ǹjẹ́ kódà ọkùnrin mẹ́wàá kọjú ní ọkùnrin mílíọ̀n ní jẹ́ ọkùnrin mẹ́wàá, ẹjú mẹ́wàá lọ.
Kẹ́mi ọlọ́gùn.
Ẹ wo nǹkan tẹ́ bá dìmú tẹ́ làmọ́lẹ́nu ayé ni. Jàmá, Àdíjá wà lọ́dọ̀ Ànábì Muhammad. Jìbìrìlù bá dé jìgàn. Ànábì ló ti débi ṣe dé. Olóní ní mọ̀ mọ́kùnrin. Òní ní mọ̀. Ó wá gbórílé Ànábì láyà báyìí. Ó ní sọ̀rọ̀ rí. Ànábì ní rí. Ọdún rí. Ó tún wọ́n gẹ̀ Ànábì báyìí. Ó ní sọ̀rọ̀ rí. Ànábì ní òun rí. Ó kàn sí ìborí rẹ ni. Bó ṣe sí ìborí báyìí, Ànábì ní rí mọ́. Ó ní tòótọ́, Jìbìrìlù lọ rí òótọ́.
قد قال ربك.
Ó ní mo wá gbọ́ ọgbọ́n yányán lónìí. Torí pé màláìkà gbọdọ̀ fojú kan rún obì. Yóò mọ̀ sá lọ ni. Àdíjá ló ṣèdánwò yìí fún un. Ṣé wàá fà pìpì àkàlẹ̀ fún ìdánwò?
Lóru wa.
Ṣé tí kẹ́ ń gbà kọ́dọ̀ àyàdé o? Ó jì ìyá rẹ lọ. Bó lọ wí yèrè.
في الكتاب مبينا.
Darul Kiram lẹ́kọ̀ọ́ ni. Darul Kiram lẹ́kọ̀ọ́.
Dárù Kiram,
صلوا عليه وسلموا تسليما.
Markaz Adékùn. Wọ̀ lọ́dọ̀ rẹ̀ wà ríbi dé sí lónìí.
صلوا عليه وسلموا تسليما.
Sheikh Abdul Fatah. Ìfarabalẹ̀ ẹ̀jùkú ẹ̀jùkú fànàbí bẹ̀yẹ̀ dà. Kíákíá, nǹkan ti di kíákíá báyìí, wọ́n lọ wí yèrè.
قد قال ربك في كتاب مبينا.
Ìdánwò tí Àdíjá ṣe fún ànábì nù. Gbogbo ẹ̀yin àbá àtẹni alásàn láti tẹ níjọ. Ìyàwó yín ó mì í wò. Ọkùnrin ẹni ṣe é wù. Ọ̀ jírí lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀ kọ́ mú tẹ̀sùbà. Kí tiẹ̀ lọ́ fi dẹ́rù bá tẹ bá jà. Ọ̀ ní mọ́ sùn. Tó bá ní ọ̀ọ́dì kà ní kí ni ìtúrí. Ìwọ sùn kẹ́nu kú sẹ́ẹ̀kan sùn. Ọ̀sán àìsùn rí ni. Ọ̀ tí ẹ̀ ọ̀ dìde lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀ rí. Kó wá bọ́ ọkọ́ máa fa tẹ̀sùbà kó lọ́dọ̀ mọ́ jẹ́ ǹsẹ́ o. Ìyàwó rẹ̀ kò sí tí ò lè fi ọ́ wé torọ́ ọ̀sẹ̀ bí àpá. Ìta lọ ti jọdún nílé wèrè ní ọ̀. Kò ṣe kìyàmù lé, ọ̀ ṣe tìláwà, kò sí tọ́ ṣe, ọ̀ ìgbàwẹ̀ gan. Ìyàwó rẹ̀ kàn lè tú ọ láti rí ni, ọ̀ ìgbàwẹ̀, ọ máa ń fún àmàlà tí wọ́n bá jẹ kún sáré, ọ̀ dàgbó náà. Ìwọ àtọmọ rẹ tí mo yàn lọ́wọ́ náà jọ ń díje.
Ọlọ́run mi ò.
Irú àfáà wo ni ẹ̀? Sáàfáà ni ọ́ ni wà síbẹ̀. Ẹ̀jọ̀ ṣé mo lè sọ̀rọ̀?
Àgídí gan.
قد قال ربك في كتاب مبينا.
Sẹ́yìn dá. Bẹ̀rẹ̀. Báńkì kí n parí ẹ̀.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ Àṣé
Náà.
tẹ́rбíyà tí mo fẹ́nu kan ẹ̀fọ́ ẹ̀jẹ̀ amójútó kò sí kúdùwà mọ́.
Náà. Sí àti gbogbo àwọn
Ntọ́kù nísìnyí alùpùpù àṣẹyí à.
ọmọ
Ìkọ́sẹ̀ búlọ́kù lára àwọn àfáà lónìí.
wọ́n sì gbé
Mo sì bẹ̀bẹ̀bẹ̀ ń gbọ́. Kì í ṣe fáwọn náà lè jà.
ẹ̀gbọ́n
Mo sì ní wọ́n báyà sọ owó ẹnu, owó ẹnu lórí atẹ́gùn.
owó ẹnu lórí atẹ́gùn
Èmi táyé fẹ́ gbọ́ ọpọlọ mi kí wọ́n fi wákàtí 6 bí èbú. Kí ni wàá kọ́ ara yé?
Àbí ẹni tá a sọ síbẹ̀ wọn gbómi ìṣó
Yá máa bú mi kò sí tó kàn mí. Èmi èbú dọ́là èbú dọ́là.
ìdúgbò rẹ̀.
Àlàní òfò pọ̀ lẹ́hàn bí èbú dáadáa. Ń tọ́jú bá pè akáwájọ tó kájọ náwó sí tájọ ṣe yọrí. Ìgbà lọ́dún pé èébú ti sọ́ ọ́ lórí ibú tiẹ̀.
Allah bẹ́ẹ̀ ni ó sọ dé ní ẹ̀yìn
Èébú sọ ọ́ dẹnu ẹ̀yìn ọ̀dẹ ṣe rìsáàtì gidi mọ́.
bẹ́ẹ̀ ni
Àwọn mékèké tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ níbí.
níbi ẹ̀ka tó wúlò ọ̀rọ̀ méjì yóò máa sọ fún
Wọ́n ń ka nǹkan tó wúlò. Wọ́n ń kọ ọ̀rọ̀ ànábì lọ́mọ. Àáfàá mi ìjọba ní kó káyọ̀ mọ̀ sunkún ni.
Kí n tó lọ pàdé.
mi pẹ̀lú ìdájọ́ rẹ̀ tó rọ lọ́sọ̀.
Ẹ béèrè ìdájọ́ lọ́wọ́ rẹ kò mọ́.
Àbáwọ̀ ìparí lè
Tó jẹ́ pé mímọ́ ọ̀rọ̀ náà ó yóò fi kún nínú tó wà lára ilẹ̀ pọ̀ kalẹ̀ fáwọn ọmọ.
bẹ́ẹ̀ ẹ̀kọ́ kalẹ̀.
Àáfàá mi ò lè kọ́ ọmọ ju Kùránì lọ. Tọ́jú ní pé tùmọ̀dé yóò ní ẹ̀ máa ṣeré tẹ́kùtẹ́ ní ìṣòro ọmọ ẹgbá torí kò sí tí ó kàn án lára rẹ mọ́.
Wọ́n ìjọ ọmọ tí ó bá kan náà
Ṣé bọ́ọ̀lù náà fẹ́ gbá lálẹ́?
àbí
Òun àtọmọ wọn jọ mú nọ́mbà kan náà. Ẹ múra, ẹ jẹ́ lọ rògùn fúnpá.
wọ́n ní wọ́n lókè lápá ẹ̀rọ ìwòrán lálẹ́ o.
Kẹ́mi ọlọ́gbó.
Mo ti ń gbọ́, ọ̀gá wọn bẹ láàrin. Ó ti lọ́ra jẹ sí níjọ́ ni. Mo ká ọmọ mórí lọ́rùn rẹ̀. Tọ́wọ́ bí ọdọ̀ wọn lálẹ́.
قد قال ربك
Ó dá sẹ̀rí, mo ń bọ̀rọ̀ wá sí lálẹ́ yìí. À ń lọ, à ń lè kó ọ̀dọ̀ mi sí ọwà lẹ́yìn aago 9 ọ̀gbọ́dọ̀ jáde lónìí.
في الكتاب مبينا.
Yóò kàn fọ́nà bẹ̀mí ni. Bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ ṣe wà ẹ́ kò sókọ pléyà tí ò dámọ̀ láyé. Àtàkùnmọ̀jì rẹ̀
صلوا عليه.
ẹ̀dá yáwó yìí àti ìmọ̀ kétì ní ṣàdúrà wọ́n wà máa ké fún pléyà nígbà. Ọmọ ẹ máa sá, wọ́n ti fọtò kọ́pì rẹ̀ gẹ́gẹ́ ní ìsìn.
Wọ́n kò lè bọ́
Tẹ́ bá tó ẹ̀yẹ kí lálẹ́ yìí. Kì í ṣe bọ́ọ̀lù lèmi tako.
bẹ́ẹ̀ ni
Kí wọ́n fẹ́ tako bẹ́ẹ̀ rí yádọ̀ ni. Ẹ̀gbọ́n, ní máa mú kéèyàn já bábá.
ìdára rẹ̀
Àmọ́ tí mo tako ni pé tó yẹ ká rí ojúṣe aṣáájú Nàìjíríà kan láti lọ wòran.
láti lọ wọ̀ ẹ́
Mo tẹ́ mi tako nìyẹn. Wọ́n sì lè lọ wòran níbi tí ẹ ti jí agbé tán.
àbí lásìkò tó wọ́n fi dá
Tí ẹ ti pa wá kú tán. Àwọn aṣáájú wa wọ́n lọ wòran, irresponsible people.
lẹ́nu
Ẹ̀wọ́n lè kí ìwé ní fíìlì.
ilẹ̀
Mo máa ra bọ́ọ̀lù fún ọmọ kébẹ̀ tí ń wò mí. Àmọ́ tí èmi takò ni pé níbi táyàwó ti balẹ̀ tó yẹ kí wọ́n lè máa ní òbítíbitì mílíọ̀n láti fi wòran ní mílíọ̀n tí wọ́n lè fi ra ẹ̀mí wá kalẹ̀.
ìlú wákàlẹ̀ ìlú dáàbò bò wá
Tí o fi ń pa àwọn ọba nípakúpa.
ọba fa
Tí o fi lọ kú àfáà ní mọ́sálásí.
pápá mọ́sálásí
Ó kásùbà àtẹ́sí máa tẹ̀ alátúùn ó dàbọ̀ mọ́ orí mọ́tò ní.
wọ́n tẹ̀ wọ́n lọ bí ẹran
Ìlú tí ẹ bá lálàáfíà ni ẹ máa yọ.
àwọn ẹ̀rọ
Nàìjíríà sì fara rọ níbi ká máa yọ. Bàbá kò fara rọ.
ìfọ̀rọ̀
Pírójẹ́tì ò ṣe kọlù mọ́ ní sí kálukú mánéjì tó ti ní ni. Ń tún rẹ́ ni.
ìtàn rẹ̀
Ọlọ́run ọ̀rọ̀ sìmẹ́ntì kìíní kan thousand 8,000 plus.
8,000
Kí ló fi ṣe?
tí wọ́n ti
Bọ́ọ̀bì níbi tó kété tí ń jarun pápá yóò tàn yẹn sílẹ̀. Àwọn ṣe tako bọ́ọ̀lù torí létí burúkú ni èyí náà máa gbé ká. Àwọn sì ń kàn ké ní sẹ́rù wa nìyá wa ń jẹ ni.
Tọ̀.
Ṣèbí ìjà yín là ń gbè.
torí tiẹ̀ náà
Àwọn dábàá kan bẹ tí wọ́n fi kó ebi òde pa wọ́n. Bí omi ṣe lè wò wọ́n tó láyé ikán máa lómi ni.
ni wọ́n ló ní
Bẹ́ẹ̀rù ṣe lè wò ó tó ẹfọ́ gbìnrín kó má lómi la.
àkóso
Bí ilé bá tán láyé ilé tán lára àjàpá ni.
nǹkan
Àṣírí ọlọ́ọ̀ni tá a bá gé kan náà ìmí ò tún jáde. Tá a bá ní kọ́ wo ibi títí ń wù wọ́n bínú fàyọ ọ̀rẹ́ ibi títí ń wù ẹ̀jẹ̀ ní òbòde.
Ibẹ̀ ní ìwó ni.
Tá a bá tún tọ́jà ìlẹ́nu tọ́ mi ò tún padà. Wọ́n ní kò sún dáadáa fà jáde ìtọ́ kí òwà mọ́ ẹ̀jẹ̀ ní òwà. Bàbá ńlá gùn á sùn mi la bínú ya rẹ̀ bíléèdì ọ̀dẹ́rù mi mọ́ ẹ̀jẹ̀ náà mọ̀ nílá rẹ̀. Àwọn àṣírí Ọlọ́run ọmọ mu yàn bí òmu yàn. Ẹ wá ní kò wá dáadáa ẹ là yára bíléèdì sómi lẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ni. Ṣèbẹ́jẹ̀ lẹ́ẹ̀rí bẹ́ẹ̀ kí ni ń sọ ẹ̀jẹ̀ domi?
Ọ̀pọ̀ Ọlọ́run. Allahu Akbar.
Bọ́ fárí irun mi ò tún hù. Tọba nínú bí ọ, ọfẹ́ òbí tí irun tí hù tọba ilé bíléèdì lá, ọ lè ní sọ́ọ̀sì irun mọ́ ẹ̀jẹ̀ lókùn tí ó bòde. Àṣẹ Ọlọ́run gbogbo tí ń dákọ̀ yìí.
قد قال ربك في كتاب مبينا.
Jàmáà, Ọlọ́run Nábì sọ báyìí, ma zahara al-gululu min qawmin fi qawmin illa alqa Allahu fi qulubihim ru'ba.
Sallallahu Allah.
Ó ní gbogbo òjò, wọ́n tó ń jẹ́ gùlùl, ẹ̀gbọ́, máa kánú lẹ́nà bí yí ní ayé gùlà.
Gbogbo ọjọ́.
Kò ṣeéṣe káàlẹ́bí kí gùlùl mẹ́fà lẹ́bí. Bàbá nínú fíkíù, ẹ̀gbọ́ alganáì, àwọn ọ̀rọ̀ tí a bá kó lójú ogun, gùlùl ní kẹ́nìkan lọ jí mú kan tó pín. Kò rọrùn, gbogbo ibi tí wọ́n ti máa jí nǹkan kó kọ́bìlà kìsìmẹ́ ẹ̀gbọ́ kó tó ṣe kìsìmẹ̀ fún nǹkan.
Ìrọ̀rùn. Tó pín.
Owó Nàìjíríà tí ẹ̀kan ti kọ́kọ́ kó tó máa ní ẹja rántí tálíkà.
Owó Nàìjíríà.
Gbogbo ìjọ tí gùlùlù bá ti wà ń bẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀ sí ẹ, ìbẹ̀rù ó máa bẹ lọ́kàn wọn, wọn ò ní ní ìsinmi mọ́, wọ́n máa dààmú lọ́sàn-án, wọ́n máa jíyàn gbé lóru, ilé ó máa jóná, ọkọ̀ ó máa pààyàn, kò ní sí ìsinmi mọ́.
Kò ní sísè wá.
Allahu Akbar.
Nígbà tí kọ̀ọ̀rọ̀ anábì lérè kẹ́yọ̀ dànù. Anábì tún sọ mí,
Sallallahu alaihi wasallam.
ẹ̀wọ̀n yòǹbó rẹ mọ́ mi.
Sallallahu alaihi wasallam.
Wàlá fásà zina fi káwọ̀mí ìlà kásìlọ fi himul maut. Gbogbo òjò tí sì náà bá ti jàrábà wọn. Ẹjọ́ ẹ̀yin ọmọge ẹ lọ wọ́kọ́.
Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan.
Sọ ìdá ọ̀rẹ́ ìyàwó mi ni. Bí síkìrì bá gùn dà nìkan tó nù. Ṣé ní báyìí ẹ wo sọ ìdá ti nàró, ẹ wo discipline, ẹ wo discipline. Àṣẹ ìtẹ́lẹ̀ síkìrì tó ní discipline báyìí. Àwọn àfáà ẹ̀wá wù rẹ̀ ni. Ẹ̀mẹ́ni ẹ̀ dìde fún mọ́ntì. Àṣekọ́ tó mọ́ ọmọ kí ó kan lọ bí àjẹ Abìjà. Ọ̀wá ẹ wo ẹwọ ẹni tí ń fún ní gbogbo, ó tún wá kúnlẹ̀
Gbogbo ọ̀wọ̀.
tí ń fún ní gbogbo ọ̀wọ̀. Èyí tó wá yọ lórí ẹsẹ̀ méjèèjì sọ àṣìwáyìí. Àṣẹ́yìn tí ẹ̀ mọ̀gá, àṣẹ́wọ̀n àfáà ní òmọ̀gá mẹ́, kò ságbà ní ọmọ ìyá ajá.
Àti ọmọdé.
Àgbá sì ń bẹ o, àìfẹ́ lálùbáríkà ní dà wọ́n láàmú. Wọn ò mẹ́rin tí wọ́n dìde fún. Wọn ò máa kálukú ti dà fáàgbà nínú ìṣẹ́ àtìyà. Wọ́n ń bọ̀, ájára sí lálẹ́ kan sí ọdún sàlékún àlùbáríkà.
Àmín.
Ẹ̀sẹ̀ àmì.
آمين.
Nígbà tí kọ̀mẹ́ndà ń ṣe síkìrì lẹ́ẹ̀kan, kẹ́wúndẹ̀rẹ̀ náà wọ́n ní.
Àmín.
Lẹ́yìn kọ̀mẹ́ndà, wọn kékeré lórí ìjòkó, mínísítà jòkó, àyín àfáà, ẹ wo bí tá a ti sọ ládàbínú, ẹ wo bí tá a ti wá rí he. Ó tiẹ̀ tó ní ìsìn wájú ní kálukú ń jà sí láti jòkó. Mo ti wá sọ mi kan lọ́fà. Àfáà tó wá ti kán ní jòkó síwájú, àlejò múra wá sí kalẹ̀. Akramaka náà, ẹ bá àtọ̀ fún ọ ní tọ́pìkì.
Ẹ bá kì í Ìdátúlù wàfáàtì.
Ẹ bá tìtì. Ìdájọ́ wà fún àti ẹ bá tìtì ọ̀. Bí kan ṣe ní pé òun wò báyìí, mo jẹ́ wàá tó pọ̀ nílé wọn ni ẹ bá kí ó túbà dà lẹ́yìn o. Ó kàn lẹ́ fóònù méjì ni. Hello? Bàbá awa àti o. Ó yá dànù bí omi. Bó ṣe sá lọ nù. Ṣé tẹ̀mí lára yìí lónìí? Mo wá gbà pé ẹ̀kọ́ ń bẹ láàrin yín tààrà. Sáré náà ró ẹ tó ti rí jájẹ yàtọ̀ sí pákó. Ọkọ tó bá jẹ́ abọ́rọ̀ Bàbá rẹ̀ tún wá jẹ́ àfáà.
Àfáà.
Gbogbo tó yẹn bí ní ìgbéraga lọ́lọ́run wá kó tiwọn. Wọ́n ní rárá, àwọn aṣáájú wa náà tó ń bọ̀.
Aṣáájú wa rẹ̀.
Jẹ́ àmọ́ aṣáájú mọ́ lónìí. Dọ̀rọ̀bà ṣe dúró amúra, wọ́n nara wọn padì sẹ́lì kí á mọ̀ ní déédéé tẹ́ kẹ́nu tí ò jẹ́ ní tẹ̀ríba mọ́. Bọ́dà àlùbáríkà ó ti wá wáyé. Mo fọ́ọ̀sì àríbi lẹ́sìn jòkó tì mí. Wọn ò fẹ́ jòkó. Àìsí olóde mòdè lóde ní jòkó tì mí. Òde tí wọ́n ti sí olóde máa dábò sínú àti ẹ̀pẹ̀. Ẹ̀wá jẹ́ ohun ẹ̀wà rẹ̀ kò nẹ́sẹ̀ tó pè. Àbíkẹ́ jòkó báyìí fún wọn pé ẹni ó pèdè ní.
Ẹwà kò lẹ́rú lóde.
Ẹ̀wá kẹni tó lòdì lẹ́rú. Gbogbo owó rẹ̀ wá pásákò. Ó tún ọ̀rọ̀ ibù mi. Gbogbo owó oníkan ni wọ́n pásákò. Tó ti wá ní kó lè fẹ́ parí wà ní jọyọ̀ ọ̀kadà. Ọ̀ sùn lọ́nà. Tó mẹ́rẹ́ká yẹn pé bá tọ́rọ̀ ti bẹ nìkan ló jẹ́ owó olówó náà kó lọ ní tiẹ̀. Ìwọ tó pé òde rí àbòdé lóde kọ́ máa rọ wákò ó lè èmi lọ sí níláyé tiẹ̀.
Ó ṣubú lọ́nà o.
Ẹni tó kò kọ́ lọ́sẹ̀ láti gbọ́n.
Owó lẹ́lẹ̀ wá kéré tó wá kò rẹ̀. Ọwọ́n pé mo lóyún owó ọ́ bímọ rẹ̀.
Ó bí wọn.
Ọlọ́run o.
Ó lè. Ó lè. Ẹnìkan kọ́ wọn bíi 20 ní Kúránì abẹ́sẹ̀ wàlímọ̀. Òun wá pa 110,000. Rọ́ìlù wá pa 250. Nínú gbogbo ní ká tó kọ́ mẹ́wò ní mọ̀ wọ́n á jóra dáadáa ní kówó lówó sápò. Ẹ gbálápò ẹ̀.
Ẹgbàá lápò rẹ̀. Ẹgbàá lápò rẹ̀.
Ó lè. Kò lóde ṣe rí. Àbí kó máa pè ká. Ṣé wọ́n wo lórí kọ́sì nǹkan láyé tiẹ̀ ni ó lè.
Gbogbo ilé ti wòlímà. Àwọn láti wọ́n rí o.
Ọ̀nà sí rọ́ìlù. Wọ́n sunkún ká ọ̀dálẹ́gẹ́ lọ sí pa. Ọ̀fẹ́ parí kí òrẹ́ tó rí ìrìn àjò. Ọ̀ ní kùjókòó tẹ́lẹ̀ símọ́ tí ò dọjú alẹ́ tiẹ̀. Mo kàn ya lọ́bẹ̀ ní torí ẹ̀ tẹ̀fẹ́ ní sẹ́ méjì jù bá lọ.
Ó darí pẹ́tà.
Àmì bí mo ti wí náà nù, bó lọ wí nìyẹn.
Bó ló wí?
قد قال ربك في كتاب مبينا.
Mo ti rí, ó sẹ́yìn mo rí.
عليه
Ẹ̀ kọ́ ní pẹ̀tẹ́sì. Pẹ̀tẹ́ ẹ̀ sì kò ní gbọmọ kéwú mọ̀.
آمين.
Kò ní gbọmọ kéwú mọ̀.
Àmín.
Ó sẹ̀sẹ̀ mi ti di mẹ́rin báyìí kò gbọmọ kéwú mọ̀ dìsìn.
La ilaha illallah.
Dìsìn sàkọ́ká bí mo ṣe tún ti hospital dé jọ sí tẹ́ pé ó rẹ̀ lágbájá mo ní kiri mi tí mo dé tọ̀rọ̀tọ̀rọ̀. Mo tún parí bí yàrá mẹ́rin náà mo parí lẹ́ẹ̀kan náà. Njọ́ mo dé mo ní wọn máa kọ́ mo fẹ́ dúpẹ́ fọ́nà. Bí ṣe ń bọ́ lẹ́nu ọkọ̀ ní sanwó tó fi kọ́. A sì dá ló tẹ́ ìparí ẹlẹ́ẹ̀kan náà.
إن الصلاة
N tá àwa ṣe láyé nìyẹn.
على النبي دواء.
Nígbà tí bí Àlájì àgbà ṣe Adam, ẹ̀yin àfẹ́ lọ múra, aráàlú ò ní kọ́ máa fún yín o. Ọmọ ìdálẹ̀ wọn máa kó wa, bó lẹ́kùn wọn sí lógún.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin àfẹ́ àtẹ̀ ń kọ́ ṣọ́ọ̀bù káàkiri bí ilé ẹyẹ. Bó lẹ́ ti rówó tẹ̀ fi kọ́ sí ṣọ́ọ̀bù náà lẹ́kọ́ tẹ̀ fi rówó ṣọ́ọ̀bù.
Àbí
Ẹ̀ lè rún owó sí di kéwú.
ọwọ́ wòlímà.
Ó wò nímọ̀, bó lẹ́ kó lọ. Ọlọ́gbìn dálé kó lẹ̀ táǹkà ló ṣubú ni. Ṣùgbọ́n níbi tó yẹ ká náwó sí. Ẹ̀rù tá níbi dé sí inú omi níbí.
Ibi
Ń jẹ́ mo kọ́ wá ní mo ní bò lẹ́sẹ̀ kọ́ àárín àríbidé sí. Ẹ dákun inú omi nìyí. Wọ́n ní bàbá akọ̀.
7 million la dúró.
Lórí bí nìkan sáìdá 37 million láti ṣe DPC bí. Ibi tá a dúró lè 37 million ló parí ẹ̀. Omi tí ń bẹ ní àdúgbò ìtẹ́lẹ̀. Ó sá lọ ní ẹ̀yìn lálẹ́. Yóò da fún yín jẹ wà ní mùtù.
Lẹ́nu alágùsà.
Sáìdá ó burúkú jù kádélé àbá àkàwọn bá ní sẹ́ kéwù. Ọ̀wá níbi tó lè kó ọmọ kéwù sí. Tẹ bá tiẹ̀ lálùbáríkà ń bẹ pípé àbálùbáríkà tó bá dé tà sí ní yóò tù.
Àti yóò tún.
Allahu akbar.
Ẹ àáfàá ṣe máa ṣe ìtọ́lẹ́mẹ̀ntì ọ̀kadà. Ó wá kó máa tápà. Wọ́n fi kó sá lọ.
Wọ́n lọ ilé ọdún.
Lọ́fà tó já sí máa ọ̀fà ló pọ̀ tí ń ṣe. Ọlọ́run ló mọ iye tó lọ ní ọdún tí ò padà wá. Ó wá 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 bá bàbá kílẹ̀ gba àwọn ọ̀kadà mi mo ní mo lọ sí lóògùn lọ sí ọ̀ ní rí. Bàbá ibi iṣẹ́ ni là á máa ń owó sí.
Àwọn owó sí
Gbogbo etí ẹ̀sọ́ síbí tẹ́ ẹ bá lọ lóko olówó tẹ́ kọ́ ṣọ́ọ̀bù ọmọ Ìgbò gbà á.
àwọn ìgbà.
Mo ti rí ó sẹ́yìn wọn kẹ́.
Ànábì ní gbogbo ibi tí sìnà bá ti pọ̀. Ẹ̀yin ìyàwó ẹ̀dá mi ló mọ́. Ṣé ẹ máa ti ń bí sìnà ẹ̀ mọ́? Ojú yín ti ràn ju bẹ́ẹ̀ ṣe mọ́ lọ. Tẹ́ bá lò dé báyìí góòlù góòlù lẹ́ẹ̀mọ̀ wò wọ́n kàn ní wárápá. Àlùwùkú bí òkú tó ní àlà rẹ̀ aláwọ̀ ní papọ̀. Ṣẹ̀fọ́pọ̀ ẹnìkan ní kì látàárọ̀ ẹ̀. Ọwọ́ ló dìgbà tí n bá dúró ẹfẹ́ kí n tó lọ́kọ, ọkàn kúrú tọ̀ ní lọ́kọ. Torá àyàn fún ọ. Kálukú pẹ̀lú tọ́nà bá yàn fún ni. Kọ̀dára lọ́ọ̀hù wà máa ṣá àbà. Ọkàrẹ̀. Ṣé mo lè máa sọ̀rọ̀? Bẹ́ẹ̀ lẹ́yìn ọkùnrin tẹ́ tó yàwó ní tẹ̀lé. Gbogbo táàbí bímọ rírìn yóò ti sátẹ̀. Eléyìí mo gbó, eléyìí mo yá, eléyìí mo fọ́. Kò yé yín pé in asba máa ń kún ọ̀gá ọ̀rà, kọmọ ya àti inú bí máa ń pa omi yóò gbẹ níjọ kan. Gbogbo àtọ̀ tó yẹ kẹ́ bí ọmọ tó wúlò rẹ ti dànù tán. Ọmọ abírán lókùn tẹ́mọ̀ bí ìbíkúbi. Ẹgbẹ́ tó fi bá tán lọ, yìí máa rú mi, yìí máa rú tí bá sàwọn àbá nìkan nìkan ọmọ chájì bá wá sí ń dàgbà sí i. Omi yóò padà rú. Dáúdà rẹ̀ ìdàkudà ló ń dà káàkiri ayé. Ọmọ tó kàn. Ẹ torí kóbìnrin pọ̀ nísìn, ẹ̀yin ọmọ kéèké, ẹ̀ wá lóògùn kẹ́ tó lè rìn. Ẹ ti rún tán lọ́pàá ẹ̀yìn. Ìgbẹ́ tí ń kéyìn, ẹni kí ọ̀dọ́ mi wá gba microphone, kó lóye wákàtí tí bá lò, yóò kú sórí ọ̀rọ̀ ni. Yóò mọ̀ fẹ̀kún bí ṣe ń fẹ̀kún yìí. Ah, lọ́ra wá lò kúrò ní ọdún tí pẹ́ sí. Mo bẹ̀rẹ̀ wá sí lọ́mọ 16 years of age. Ọmọ ọdún 16 mo bẹ̀rẹ̀ wá sí. Tí ti ń ké kábàá tó fi dòní. Orí ẹ̀ náà ni ọlá wá dé, ọlá kò gbá wá sípò náà ni. Torí mi ò gbà kó rí èmi dáhùn. Á sì kí lè pọ̀ lóòótọ́, bí kan ló jẹ́ mo ti ní. Ń ṣe ní tẹ́tí mi ìṣiṣẹ́ yẹn mọ́. Gbogbo ẹ̀yàn ọ̀dọ́ àfẹ́ máa fọ́ ra kùn ikùn tí ò sọ̀rọ̀ àbí gbẹ́. Yóò dákẹ́ kí o lónìí ìyá mi. Ìyá kọ̀. Yóò àsìkò dàbí àyàkú bọ́ọ̀lù ló máa ṣàṣe. Màá ṣe rádaràdá. Ìwọ lu. Jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn. Ànábì tún wí mi ẹni kí ni? Ó wá níbi tí sìnà bá ti pọ̀, wọ́n máa kú lọ́wọ̀wọ́ ni. Wọ́n máa kú lọ́wọ̀wọ́. Ẹ wo kúta ń kú lónìí. Gbogbo ìta àfọkàn tí ní kú ti ń pààyàn. Kì í ṣèjọba ni Ọlọ́run ń bínú. Tinubu olóhùn ò ní rí ṣe, ó forí sọ̀gbà ni. Ẹ̀ẹ̀dá mi lóhùn. Búrẹ́dì irun ẹni ká pààrọ̀ lébẹ́ẹ̀lì. Ṣé lébẹ́ẹ̀lì lè change búrẹ́dì ni? Nàìjíríà ń bàjẹ́ sí ẹni ká pààrọ̀ ìjọba. Àlọ́ lòun bínú lọ́wọ́. Ṣé ká tó bọ́ síbò míì? Wọn ò dá mi lóhùn mọ́ ni. Wala naqasa qawmun al-mikyala wal-mizana illa qata'a anhum ar-rizq. Ẹ̀yin ẹgbọ́ yìí o, ẹ̀yin ọlọ́jà kò lẹ́wà ń bí. Ibi tó wá ti ń dín òṣùwọ̀n kù. Ọ̀tọ̀ ni àpòtẹ́lọ̀ fi lè lùbọ́ lóko ní Sìkàndá. Ẹ wàá yọ torí ẹ tó rúkè. Ẹ gbé sínú àpò mídíọ̀m. Àwọn ráìsì ní èsì wọ́n ti ń ṣe àbòsí ẹ̀dẹ́gbò náà ti ń ṣe. Wọn ò ya àpò lẹ́nu àṣírí òtù. Wọ́n fi ìlú lu àpò ráìsì ni. Bí àwọn ṣe sọ̀rọ̀. Tó bá ti yọ ọkọ̀ bí ogún méjì lára yóò ṣe ṣe ó dí padà. Kódà wọ́n ti dín mílíkì nísìn. Wọ́n sì pépà rẹ̀ ni. Wọ́n wá fi kíní sí ní ìdìbò báyìí. Wọ́n wá fà fèèfèé. Kó máa yí ẹ̀yìn olè ọmọ tí ó wù. Ó di yí olè. Lọ́wọ́ tí wọ́n fà á sẹ́nu. Wọ́n wá tó ṣe pépà padà. Ṣẹ̀fẹ́ ojú yóò di lójú ẹsẹ̀ ni. Kò wá sí tẹ́ ẹ̀ máa yọ̀rọ̀ ẹ̀yìn olè yìí. Gbogbo ẹ̀rọ tí bá ti máa yọ̀rọ̀ nǹkan, á sì kí òní sí fún mọ́kàn náà ni. Àtẹ̀yẹ nílé epo, tẹ́ẹ̀tẹ́ pé wọ́n tẹ̀ tún yí lítà, ayé yìí ti yí dẹ̀mọ̀. Ẹ̀ lé láti kí mọ́kàn yìí, lẹ́nu ló sọ. Àtẹ̀yẹ nílé epo, tẹ́ẹ̀ fi dísù àti kerosene, tẹ́ẹ̀ fi mísì petrol. Rice and beans. Ẹ̀yin ó lè wọ́n yìí. Ẹ̀wà àti inú ta tó ní kòkòrò nísàlẹ̀ àpò tọdún ní lókè àpò ẹ̀ sì ta ní iye tọdún ní Tẹ́tọ̀ bá ti wá kókó bẹ́ẹ̀ wúbi 10, kòkòrò ní ọmọ rí sálẹ̀ rẹ̀. Gbogbo iye tí a bá kó jọ bẹ̀, ànábì ni yóò tà.
Ahsanallahu ilaykum.
Àmín. Níbi mọ́rìndé ọ̀rọ̀ ànábì ló yẹ ká máa kà. Because òun ló lọ́jọ́ ìbí. Ànábì tó sọ mí ìfa. Wala hakama qawmun bi ghairi haqqin illa fasha fihim da. Ó ní wọn ò ní máa dájọ́ láì ṣe tí ìṣòdodo náà fi ń dájọ́. Gbogbo I pledge Nigeria my country to be faithful, loyal and honest, to serve fully with honest. Síbẹ̀ ni síbẹ̀ tí wọ́n dà lára wa mọ́. Gbogbo ìjọba máa ti ń dájọ́ tí wọ́n ń ṣe ìjọba tí wọ́n fi òdodo ṣe. Ànábì ní tí ó ṣẹlẹ̀ ni pé wọ́n máa da ẹ̀jẹ̀ lẹ̀ tó pọ̀. Ẹ̀jẹ̀ ó kárí, sẹ́jẹ̀ ó kárí báyìí.
Tí ò kárí báyìí. Tí ò kárí.
Ìjọ wọn ní kú tí ó pa ọba, gbogbo òlú ní ó fara gbá. Àti wọ́n lè pa ọba tú ẹbí ẹran dáadẹ́ ni.
Wọ́.
Wọn ò dájú òdodo mọ́ lọ́wọ́ ní bínú kẹ. Ẹ mọ̀ tí ń ṣẹlẹ̀ nísìnyí ni gbogbo àwọn tí wọ́n lo special number bí wa báyìí, kálukú ń kọ́fà rẹ̀ nísìnyí. Bí wàá sàwátà ń lọ pẹ̀lú pé máa lọ pẹ̀lú
Bismillah majriha.
pẹ̀lú màá yíyàtọ̀ ọlọ́ta gbéga. Kálukú ti lọ́rọ̀ pọ̀ lówó kúlúmọ́ kúlúmọ́ nísìnyí. Torí wọ́n tẹ̀lé ọdún bí tọ̀ lọ ni. Gbogbo social media sì ti bà nǹkan jẹ́. Ẹ̀yin lówó ẹjẹ́ lọ jòkó jẹ́. Tẹ́ẹ̀mà di bẹ́ẹ̀lì owó. Ẹ bá parí kò lójú pàtí báyìí. Àgbákò dénú. Gbàtà náà bí wa parí ọ̀rọ̀.
Parí ẹ̀.
Ẹ yòókù rẹ ni. Wala khatara qawmun bil ahdi illa sulita alayhimul adu. Sulita lónìí. Lil majhul. Síbẹ̀ ni.
Akramakumullah.
Lóòrùn ayé wílé sí. Mo fẹ́ kó yíyan tí ń kéwú lọ́wọ́ ni. Pé orí tàbí ṣèwé kúrò lára wa.
Qawakumullah.
Kọ̀wá ìlú táwọn gbé kájà ń dààmú nísìn. Àti júlẹ̀ tá a tiẹ̀ ti ké dànù dànù nísìn. A máa ka táàtì lọ ni.
La ilaha illallah. Ọmọ ìjẹ̀gì, àmọ́ wí dẹ́.
Jẹ́ igi bàbá.
Ọmọ ìjẹ̀gì.
Gbogbo kéwù ni ọkọ mi. Èmi ò sáyé lọ bí wáàsí àfẹ́ ní kọ́ akọ́ mọ́ kéwù ni mí kí wáàsí ó tó dé.
Ẹ̀mí ọlá ogun.
1986 mo ti dálé kéwù lẹ̀.
Ah!
Wọ́n fọ́ sẹ̀ tí mi nì. Nàró jí wọ́n lọ. Ó lè tọ́ ọmọ ọdún mélòó. Ó ní máma àgbólé wa, èmi sì mú kọ́. Nàkíbìlà sọ̀rọ̀ mi nù. Ó ní máa mú fámìlì wa. Rọ́bà ṣe nàró èdè kan láti bóde. Ó ní máma àgbólé wa lónìí, èmi náà mo fi jẹ lè mámù. Mo ti fi èèyàn mẹ́ta jẹ tí wọ́n ń kú jẹ́ dàgbà. Mo ní jẹ́mi náà jẹ́ ìtì bá dàgbà tí ó sẹ́yìn mi. Ọlọ́run jẹ́ apẹ́pẹ́pẹ́. Ló jẹ́ fọmọ inú mi jẹ́. Ọmọ ọdún mélòó wá lélẹ́yìí? Ó tún láwọn ẹ̀gbọ́n tí mo kọ́ tàbí kí n bẹ́ẹ̀ o. Láwọn ẹ̀gbọ́n rẹ̀ tí mo tún kọ́. Ó wá ní mọ́mọ́ fún ọmọ ọdún mélòó ni? A máa rí nǹkan jẹ ní sẹ́gbẹ̀rẹ̀ wà láti rí.
Tọ́.
Wọ́n ń jà nílẹ̀ níbi òní. Èmi ò sì sílẹ̀. Akọ́wá ní à kò dé ju 40 years lọ. Mo lábí ká ìmáàmì gan ti lé ní 49.
A parí.
Ìmọ̀ bí dókítà Nàró Dr. Kamal PhD Mufti Diya PhD holder Jòkó nínú ọmọ ìyá mi ẹ̀ ní àbíkè ló lé sí mi. Òun náà ti dáhùn ó lọ́wọ́ ẹ̀yìn náà wà. Dókítà nù. Wọ́n tó jẹ́ máa sọ yìí, wọ́n tẹ́ máa sọ lèmi máa gbọ́. Èmi ò lè tètè dárúgbó bíi tiẹ̀ torí mi ń saláwà pa.
Tó.
Ìwọ́n ló bí nǹkan tó tọ́mọ tọ́nu wọn kí lè tó mọ ọkàn gbọ́kàn kú dànù. Sọ́ọ̀mọ̀ sí lọ́mọ ọlọ́lọ́fẹ́ bá fíra ọmọ mọ́ mọ́ ọmọ
Mọ́. Mọ́.
ọmọ sèmí wọ́n kàn bá tiẹ̀ jẹ́. Ọ̀ẹ́sẹ̀ tó ṣe kọ́ díjú ọkọ̀ yìí sí kọ́ká burú tí mi ní ìlú.
Ee. Tó. Mọ́. Mọ́.
Àti Yorùbá rẹ̀ mi ti lọ lé. Ọlọ́run jẹ́ aṣoríire. Máa fi lè hayati.
إن الصلاة
Ọlọ́run fẹ́ kéyìn náà.
على النبي دواء.
Ọmọ tí wọ́n tún fi fẹ́ mi yìí ń ṣe. Mẹ́fẹ́ àyà ti.
ما في الحياة بقاء.
Ee.
ما في الحياة ثبوت.
So ti kó ti gbowó lánàá.
Àwọn ṣe dáadáa 200 ló nára.
Jàmá máa fi lè àyà ti.
ما في الحياة بقاء.
Wọ́n ní bóòlù sọjọ́ inú ìwọ́n nìdí kò yí ọ ní. Ayé òní máa bẹ̀rẹ̀ gbére tèmi ṣe ń tọ́ ṣe nínú ẹ̀. Ṣe ń tọ́ ṣe ṣe ń tọ́ ṣe kí ló dé tó fẹ́ dín lójú? Sọmọ yín nìyí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ما في الحياة بقاء.
Ìwọ ṣe ń péré lórí lónìí. Tó ń gbọ́ mọ̀lídìí tó fi ralẹ̀ tó fi kọ́lé kéwú. Tó fi ń tíráàbù kábẹ́ iná ṣèpèlé. Níjọ́ tó dé bá dá ọ sẹ̀ sí. Tí ọjọ́ alẹ́ mi bá dé kò lè ṣépèlé ọ̀sán mi. Ní tí mo fi ọ̀sán mi dánwò láìláì dáadáa.
ما في الحياة ثبوت.
Islamic hospital, Muslim hospital tí mo kọ́ lọ́wọ́ nísìn. Mo ti ní more than 250 million sí.
نبني بيوتا حتما.
Ilé kéwò sì dúró. Ó ti yé mi pé gbogbo ara kìràkìtà yìí yóò béèrè ẹ̀tọ́ ẹ̀. Láìpẹ́ wà mẹ́. More than 220 million.
ما في الحياة بقاء.
Arúgbìdẹ́sí náà wá gbéra wọn síwájú pé bẹ́ẹ̀ ni ṣé Ádámù lọ́wọ́ tó sára Americas. Alájí àgbà lọ́wọ́ tó sára Mahad. Bàbá Sùmùrà rẹ̀ wọ́n tẹ́ sí gbogbo ilé kí tí wọ́n múlẹ̀ yá apá ó tán sí lónìí. Ẹ̀ tán sára aṣọ kan òde kan. Tó bá ti wọ́n lẹ́ẹ̀kan ojú ti aṣọ wọn ló wọ̀ yìí níjẹ̀jọ́. Ẹ̀ tán sára kẹ́rì nǹkan mọ́lẹ̀. Ẹ̀ rí nǹkan mọ́lẹ̀. Ẹ̀ ń kọ́ ọkọ sórí omi ó kọ tí ò ní pẹ́ parẹ́.
Allah.
Ẹ̀ ń lọ fẹ́ ni tẹ́ ẹ̀ lágbàá. Torí wọ́n náà ń gbòde wọ àfà wọ́n fẹ́ fẹ́ omi tí wọ́n fi 500,000 ṣe irun ọ̀ ní kọ́lé kétọ̀ ikú. Ọjọ́ fẹ́ sáìsì ẹ̀ tí ó ṣe irun bóyá 2,500. Ṣèbí kọ́ ti fọ́ ọ̀rá kínú ló ti dùn ní. Ọjọ́ lọ fẹ́ ìbílẹ̀ ẹ̀ mọ̀ ṣe bíi tiẹ̀. Àwọn ìbílẹ̀ máa kún gbòòrò ẹlẹ́kún bí wàá ti á ń kíkà ẹ̀. Ẹ̀yin mọ̀lẹ́ ń wá ká ẹ̀yin afá mọ̀lẹ́ ń wá wà. Ọ̀yà wo eré jẹ́ wọn fẹ́ ọba oge rẹ̀ pọ̀ sọ́ọ̀fẹ́ àfẹ́ èyí tó parí sọ́ọ̀fẹ́ àfẹ́ èyí tó yẹ ọkàn àfẹ́ èyí kan tó yẹ̀ jì àfẹ́ èyí kan tó ti sọ̀rọ̀ ọ̀ ní kándídéètì.
ما في الحياة بقاء.
Òun tó ń lọ yìí.
ما في الحياة ثبوت.
Jẹ̀mọ́ ẹni náà ayé ò rẹ́sẹ̀ múlẹ̀.
Náà. Ní ìrẹsẹ̀ múlẹ̀.
Sẹ́yìndá gbàtí ẹ̀ bá rówó fìfìfìfì ayé ò rẹ́sẹ̀ múlẹ̀ fi dìmọ́ nǹkan fi dìmọ́ nǹkan.
Ìdìmọ̀ nǹkan. Ìdìmọ̀
Níjọ́ mi bẹ tí bá jí láàárọ̀ báyìí tí bá ní Nàìjíríà fẹ́ ṣe bákan báyìí wọ́n wà á rìn yípo ogun nǹkan tí mo kọ́. Gbàtí màá rìn ní 30 minutes mo tí ì parí rẹ o. Wọ́n wà á jòkó fún wọn náà sọ́wọ́ mi lè yí náà ti ṣẹlẹ̀ ìmí ìtúbọ̀ tó dáa wọ́n wà máa dunnú because Ọlọ́run ní kí n ríṣẹ́ ọwọ́ mi tí mo fọwọ́ mi ṣe. Èmi lẹ́yìn afá ń bá ká tẹ́ bá ti parí wòlímà àti wòlídìí báyìí ẹ̀ ní wálé wá sùn mọ́.
Bá kiri. Kò sí sunlé mọ́.
Ẹ̀ kó lọ lé àwọn ọmọ tí ọmọ ọmọ yẹn níyà bàbá bàbá oúnjẹ tó bá náwó tó kó tó wálé. Owó tí Aríbidé sì fi kọ́ bì kò tó má lè lọ sí Canada, kò tó má lè lọ sí Dubai níbẹ̀ change lọ́gbà wálé.
Wọ́n gba change wá ní.
Lójú ọ̀yà kàṣúwá lójú ọ̀sẹ̀ ní kòkó ẹ̀ẹ́dẹ́kú tọ́nu rí ni èdè wọn mú sọ.
Ó tiẹ̀ wọ́n. Tẹ̀rí kòkó.
Wáyẹ̀ ní wò kó lọ rí èdè.
نبني البيوت حتما.
Ẹ̀
تخرب تلك البيوت.
Mo ti fẹ́ sọ microphone náà nìyẹn. Ẹ̀yin àfọ́ ìlú ẹgbẹ́ mi Àríbidé sí ẹ má dúró yá nọ́ọ̀sù sí àbàdà.
Ẹ̀yà fún àdìgbò ọmọ dùn
نفسي أبدا.
Ee.
ولا تحبي
Bí àhàdà ìtàlìjàlílà
إلا الجليل.
sámàdà ìyànà mùsùlùmí kàmàdà. Ẹ máa lọ bá nǹkan tí tó
Tí tó ọ̀rọ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀.
àlà ní òfòkù ọ̀lẹ́ hàn.
ما في توقف من سلامي.
Ẹ̀yin ní bá wù. Àríbidé sí ayé ò tí tó jẹ́ o, ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín.
فإلى أهل أمامي
Ìlàlẹ̀
Àwọn àbúrò
àwọn àbúrò nìyẹn kò lọ wí.
ما في التوقف من سلام.
Al-abrar. Ẹgbẹ́ ọjọ́ mẹ́ta. Àmín. Àmín.
أمامي إلى الأمام.
Sáyidá wa Rasídà, Rasídà.
Ìdá.
Ìdùnnú yìí ò ní dìbànújẹ́.
آمين.
Bẹ́ẹ̀ bá ṣe ámì yóò ká mi lọ.
توقف من سلامي.
Tẹ́ ẹ bá nílé bá kí bàbá. Ẹni mo kí wọ́n tà wọ́n.
أمامي إلى الأمام.
Bẹ́ẹ̀ lọ wí. Bó lọ wí.
وقد بدأ المبتغي.
Abẹ́ olóyè wà lẹ́dà.
الله
Alájà Kúdírát. Ẹ̀wọ̀ ẹwà Islam, the beauty of Islam.
ما في التوقف من سلام.
Ẹ̀yin ni ẹ̀dùrú dáadáa. Ẹ̀ ní parí. Sáyidá wa Rasídà, abẹ́ nàró bí náà. Abẹ́ nàró bí. Bẹ́ẹ̀ ti ṣe káàkiri ayé. Kò sí iye tẹ́ ẹ pẹ̀lú ní tí bàbá ó takò. Òbí ni.
أمامي إلى.